Education, they say, is the best legacy you can hand over to a child to lay a foundation for a quality future. That is why all parents are enjoined to register their children at Tawab Nursery and Primary School as well as Tawab High School, especially established in a serene and conducive learning environment to bring about qualitative education for the emancipation of your child. Tawab Group of Schools can boast of standard classrooms, well-equipped science laboratories, adequately stocked library, up-to-date ICT room, modern sporting facilities, including home away from home boarding facilities under the supervision of qualified and dedicated teaching staff. All these and many more are what your child will enjoy at Tawab Group of Schools. Register your child today at Tawab Nursery and Primary School as well as Tawab High School, located at number 1/7 Shegun Wahab Street, Ijegun Ikotun, Lagos. For inquiries, please call 08034104955 or 08025730729. Website www.tawabprivateschools.com. Tawab Group of Schools, building tomorrow's leaders today.
Ẹ̀tọ́ ọmọnìkejì tó wà lọ́wọ́ ẹ, tètè dá padà torí ẹ̀san á ké.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bá a bá jòǹgbé ká má jòǹgbé. Adíáfúnrúdìn Akíṣọlá mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíníníyèpè ní sàkíyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́? Ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ tí wá jáde sórí igbá o lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí: 08089467651 tàbí 07069142741. Ẹ jẹ́ afẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.
Mo kí wa kú àmójúbà wa o. Ẹ̀rọ ẹ, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Ìkànnì Kingston Media TV, your best online television lórí YouTube, níbẹ̀ náà la tún wà lórí ètò tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó tá a pè ní Àgbẹ̀lọba. Akíṣọlá Nurudeen Adékúnlé lórúkọ tí mò ń jẹ́. Àlàjì orúkọ ni wọ́n ń pè ní Mátàgbàmọ́lẹ̀ one. A tún ti lọ káàkiri bí ìṣe wa. Ńbo la lọ tá a bá ń sọ̀rọ̀ àgbẹ̀? Ibi tí àwa ti ń rìn láti ṣe, láti máa wá ojútùú sí àwọn nǹkan tí ó lọ́jú nídìí iṣẹ́ àgbẹ̀ náà ni a ti rìn tá a ti kan ọ̀dọ́mọdékùnrin tí ó mú iṣẹ́ àgbẹ̀ lọ́kùnkúndùn, àmọ́ ọ̀nà àrà, ọ̀nà ìyanu, ọ̀nà ọ̀tọ̀ làwọn gbé iṣẹ́ ọ̀gbìn ni wọ́n gbé gbà. Ibẹ̀ láti pàdé arákùnrin wa tí wọ́n wà ní ẹ̀gbẹ́ wa yìí. Àáfàá ni wọ́n, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu gbà tí a kàn wọ́n níbi tí wọ́n ti ń ṣe ọ̀gbìn iṣu àti tòmẹ́tò. Ẹ bá mi kí gbogbo àwọn aráalé.
Tọ́ a kí gbogbo ilé wa kú dédé àsìkò yìí o. Ọlọ́run jẹ́ ọmọ ojú wa ṣe.
Àmín.
Orúkọ tèmi ó ní Ibrahim ọmọ Àdìó.
Ibrahim ọmọ Àdìó, àáfàá nìyí. Àti gbé yín wá sórí ètò wa kan rí tá a pè ní Níbo la Bẹ́sìn Dé, tí àwọn èèyàn dẹ̀ gbádùn wá sí níkànnì Kingston náà ni o. Tí ẹ bá lọ wò ó, Níbo la Bẹ́sìn Dé, ǹjẹ́ episode 2 kọ́ ni àáfàá wa yìí ni wọ́n ti bá wa sọ̀rọ̀ ní ìkànnì Kingston Media TV. Ǹjẹ́ kákan tiẹ̀ tó kàn sí wọn la bá kàn wọ́n níbi tí wọ́n ti ń ṣe ọ̀gbìn iṣu. Ẹ wo ọ̀nà tí wọ́n ń gbà gbin iṣu. Wọ́n kó yẹ̀pẹ̀ sínú àpò, wọ́n kó yẹ̀pẹ̀ sínú àpò. Iṣu lẹ́rí tí wọ́n kó kalẹ̀ tí ẹ̀ ń wò yẹn, wọ́n mú lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń gbìn sínú ẹ̀. Ah, la bá wò pé ètò àgbẹ̀ lọ́ba, a lè gbélé náà jáde. Àáfàá kan rèé tó tún mú iṣẹ́ ọ̀gbìn mọ́ ohun tó ń ṣe, àmọ́ wọn ò mọ̀ lọ múlẹ̀ lóko ibì kan, kápẹ́ abúlé ibì kan ni wọ́n ti lọ múlẹ̀. Bí èèyàn ò bá ṣe ọ̀gbìn, yóò ní àwọn ibi tí yóò lọ, bóyá bí abúlé kan tí ó lọ múlẹ̀ oko Àmọ́ wọn ò múlẹ̀ oko. Inú ilé wọn, ọgbà inú ilé wọn ni wọ́n máa fi ṣe ibi tí wọ́n múlẹ̀ oko sí. Ẹ ńbo lẹ ti ríru ọgbọ́n eléyìí tí ẹ̀yin dá yìí, tí ẹ kó yẹ̀pẹ̀ sínú àpò sìmẹ́ǹtì tí ẹ̀ ń gbé iṣu sí?
Tọ́, a dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
Gẹ́gẹ́ bó ti jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú mọ̀, a mọ̀ wa náà ni. Àgàgà àwọn ọmọ tó ṣe wípé yóò ṣàǹfààní fún ẹni tí Ọlọ́run bá kádàrá kí ìmọ̀ yẹn bọ́ sí lọ́dọ̀. Àti ìmọ̀ tó ṣe wípé téèyàn bá ní yóò tó ṣàǹfààní fún àwọn ẹlòmíràn náà. Ibi tí Ọlọ́run ti kádàrá tèmi ti rí ìmọ̀ àti ọgbọ́n tá fi ń dọ́gbọ́n eléyìí ní àyíká, látorí afẹ́fẹ́ náà ni, látorí social, láti online àtorí social media. Òun lọ́lọ́run ti kádàrá tí mo ti ń bá àwọn ẹ̀kọ́ yìí pàdé, lórí bí a ti ń gbin nǹkan, àwọn nǹkan tẹ́nu ń jẹ tá ń gbìn sínú bá ti lè ṣe lè gbìn sínú àpò, àwọn ibi tèmi ti rí nìyẹn. Mo bá wọn pàdé lórí àwọn group kan tó ní ṣe bí tó kó àwọn àgbẹ̀ sínú. So látara àwọn ìwádìí táwọn èèyàn wá ń ṣe káàkiri lórí bí ìtẹ̀síwájú bó ṣe ń dé bá ọ̀rọ̀ bá ti ń gbin nǹkan, òun náà ló ń bí bá àwọn ẹ̀kọ́, àwọn ọ̀nà tó ṣe yí pé a lè gbà gbin nǹkan sínú àwọn àpò. Èmi náà wá wò pé àwọn tó ń ṣe àwọn nǹkan yìí láwọn ìlú káàkiri, èèyàn bíi tèmi náà mà ní ti wọn náà. A ṣà wò pé káwa náà ká dàbí ọgbọ́n, ká wo iyẹ̀pẹ̀ káàkiri láyìíká wa, ká wá àpò tá a lè kó wọn sí, ká mú wá gẹ́gẹ́ bí iṣẹ́ ìgbìyànjú. Ọlọ́run sì ń kádàrá pé àwọn ìdí táwa náà ń ṣe, Ọlọ́run ń jẹ́ kó so èso re. Òun ló sún wa débi pé káwa náà ká dà bí ọgbọ́n pé ká gbin nǹkan sí inú àpò. Àwọn tí mo ti bá ìmọ̀ rẹ̀, tí mo ti bá pàdé, òun náà nìyẹn.
Ẹ̀kọ́ wo ni ẹ lè kọ́ wa lórí eléyìí? Kí ni wọ́n ń pe irú àgbẹ̀ báyìí?
Lọ́dọ̀ àwọn eléèbó, wọ́n máa ń pè ní backyard farming. N tá lè tú sí ní èdè abínibí wa, ó ní bí àgbẹ̀ arójẹ tá a ṣe sẹ́yìn ilé wa, ẹ̀yìnkùlé, ẹ̀hán.
Ìwé tí wọ́n ń bí. Ẹ̀yìnkùlé.
N tó súnmọ́ nínú ìtumọ̀ tí a lè fún un ní ìtumọ̀ èdè abínibí wa, òun nìyẹn.
Òun nìyẹn. Ẹ palẹ̀ láró o. Iṣu tẹ̀ ń gbìn yìí nìsín yóò tó bí oṣù mélòó kó tó lè máa hù nínú ibi tó wà yìí?
Ọ̀rọ̀ iṣu, àkọ́kọ́ nínú nǹkan tó bùkátà sí, òun ni kó jẹ́ wípé ọmọ téèyàn fẹ́ fi gbìn, kéèyàn wà níbi tó da. Iṣẹ́ àkọ́kọ́ ni. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ mọ̀ ṣe, èèyàn lè, even àwọn iṣu tá à ń jẹ nínú ilé, àwọn èbù, àwọn orí wọn, òun náà tá bá gbìn kò sí láìfí ńbẹ̀.
Tí ó sì wù.
Òun náà wù, òun náà wù wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣu tá rí pé tá ń gbìn káàkiri náà, ṣebí àwọn iṣu tá ń jẹ ara yìí tán bá gé kù lára ẹ̀, òun náà là ń padà kì bọ́nú ilẹ̀. Kéèyàn ṣàkíyèsí irú iṣu téèyàn fẹ́ gbìn. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Kó jẹ́ wípé àtàrà iṣu tá a ti fẹ́ mú nǹkan tí a fẹ́ kì bọlẹ̀, kó jẹ́ pé òun gangan fúnra rẹ̀ iṣu tó dáa ni.
Tó dáa ni.
So,
Ẹ̀ láwọn iṣu tá à ń jẹ nínú ilé náà, kíní èbù orí ẹ̀.
kò sí láìfí ńbẹ̀. Àwọn orí rẹ̀ ń, èbù orí wọn, kò sí láìfí tá bá gbin irú àwọn yẹn náà. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, tá bá kí àwọn yẹn náà bọlẹ̀, Ọlọ́run mú wọn jáde. Torí pé ọgbọ́n wa náà kọ́ ní àwọn èyí tá ń kì bọlẹ̀ ni wọ́n fi ń jáde tẹ́lẹ̀.
Lọ́wọ́ tá a wá wà yìí, iṣu yìí kì í ṣe pé ẹ ti bọ̀lẹ̀, ká pé inú lẹ́lẹ̀ ni ẹ ti bọ̀. Nítorí àwa gbọ́ pé iṣu tí ó bá wù tí ó ta, wọ́n kọ ebè fún, tí wọ́n kọ ebè lọ rẹ́rẹ́rẹ́. Ṣé ká pé bẹ́ẹ̀ ṣe kó yẹ̀pẹ̀ sínú àwọn àpò yìí, ṣé ó wá dúró fún pé àpò yìí dúró fún ilẹ̀? Ṣé ó dúró fún bí ilẹ̀ lẹ̀ àbí kí ni ẹ lè ṣàlàyé lórí ẹ̀?
Ẹ rí pé ní ìṣíwájú mo ṣàlàyé pé ìmọ̀ ìjìnlẹ̀ ó ń dàgbàsókè sí i. Nínú àwọn ibi tí ìmọ̀ ìjìnlẹ̀ tó sún wa dé lénìí, òun ni irú èyí tí ẹ rí tí mò ń ṣe yìí. Àwọn nǹkan ọ̀gbìn tẹnu ń jẹ, ní táwọn bùkátà sí ni pé ká rí ibi tí wọ́n ti ráyè fi ẹ̀ka múlẹ̀, tán ti ráyè bò dáadáa, tán fi lè ta jáde.
Ẹ̀ka múlẹ̀.
Tá bá wá láǹfààní pé ká rí ilẹ̀ tó jẹ́ gbalanṣa, tá kọ ebè, ọ̀nà mìí tá tún lè gbé e gbà, òun náà ni irú èyí tí mò ń ṣe yìí.
Òun rèé.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí irú ìmọ̀ rẹ̀ láwùjọ wa. Àmọ́ bí ìtẹ̀síwájú ṣe ń dé bá ìmọ̀, tá dẹ̀ tí rí àwọn tó ṣe pé wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń ṣe àṣeyọrí lórí ẹ̀. Láṣẹ wò pé kò sí láìfí náà táwọn náà bá wò pé káwa náà ká ṣe irú nǹkan yìí lágbègbè wa.
Èyí
A ti wò pé a sí nínú oko, a sí nínú abúlé, inú ìgboro la wà.
ìgboro la wà.
Káwa náà ká dàbí ọgbọ́n yín tó bá jẹ́ pé àwa náà bá lè jẹ sẹ́nu ara wa, káwa náà ká máa gbé fún ara wa, òun ló bí ọgbọ́n Irú èyí tí mò ń ṣe ní
Ẹ a rí i pé ẹ̀ ń bu omi sí i torí àkókò tá a wà yìí, kì í sàsìkò òjò. Iṣu sì nílò kí òjò rọ̀ sí i. Omi lẹ̀ ń bù sí i, ṣé yóò sì jọra wọn?
Ẹ rí pé ní ìṣíwájú bí mo sọ, a fẹ́ dàbí ọgbọ́n ni. Àwọn nǹkan tó dẹ̀ jẹ́ yí pé yóò fún iṣu yẹn láǹfààní láti lè wù jáde. Tó bá jẹ́ pé naturally a sì lásìkò òjò, a wà dàbí ọgbọ́n náà ni.
òjò,
Ó dà gẹ́gẹ́ bí oko táwọn bàbá wa máa ń pè ní jọ̀hún, oko àkùọ̀ ni.
Àpò oko àkùọ̀.
Oko àkùọ̀ tó ṣe wípé tó bá dásìkò ẹ̀rùn fúnra wa la máa bu Ìgbà tó bá ti jẹ́ pé òjò wa ń rọ̀ lásìkò yìí o, àwọn náà ṣe kò ká wá dàbí ọgbọ́n, àwọn omi táwọn náà bá rí láyìíká wa, káwọn náà ká máa bu.
bu omi sí i. Ṣé yóò sì wù?
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run yóò wù.
Yóò sì ta.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Torí báwọn kan ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n mọ̀ pé à ṣé iṣu eléyìí yóò sì ta báyìí, ṣé yóò sì léwu? Nítorí àwọn padà wá o.
Kò sí wàhálà.
Nígbà tí àjọ máa sọ kínní ni o.
Ọlọ́run dẹ̀ mi wá.
Tí ó bá wá tún yọ ewé, tá a rí pé ó wù ọ́ yọ ewé, iléeṣẹ́ wa yóò tún padà wá.
Kò sí wàhálà.
Ẹ á wà jó fídíò, á jó pọ̀. Ìgbà tí ò tí ì tẹ̀ ń gbìn lọ yìí tá à ń ṣe yìí, tó bá tún wù tán, á tún wá padà wá. Ẹ̀yin náà lábàlágbára Ọlọ́run, ẹ̀ ní dòkú.
Àmín, àtẹ̀yìn.
Àwa náà ò ní dòkú.
Àmín.
Ẹ àwọn tí ń wò wáyé náà wọn ò ní dòkú.
Àmín, àmín.
Ẹ á wá jó fídíò èyí, á wá jó pọ̀ mọ́ ìgbà tí iṣu ìbá wù láti fi hàn ayé pé à ẹ ọmọ làgbára kẹ ọmọ wù. Ẹ kú iṣẹ́ náà.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ náà. Èyí yóò jẹ́ ìwúrí fún àwọn àgbàlagbà kan tí wọ́n rò wípé gbogbo ọ̀dọ́ ilẹ̀ yìí ní ọ̀lẹ. Èyí yóò sì máa jẹ́ àǹfààní fún àwọn ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrè, àwa ọmọ Oòduà, wípé ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì o níbi tá a sùn sí. Ogunlọ́gọ̀ àwọn ọ̀dọ́ wa ni wọ́n ti dọlọ́kadà. Ọ̀gọ̀rọ̀ tó lọ sílé ìwé ni wọ́n sunkún àwọn òríṣẹ́ tí wọ́n ń gbé ìwé ẹ̀rí káàkiri. Ẹ má gbàgbé pé kì í ṣe ẹ̀yà Yorùbá nìkan ní bẹ ní orílẹ̀-èdè tá a wà yìí o. Ẹ jẹ́ ká mọ mú tó bá dá lára àwọn ẹ̀yà tó bá kù. Ọ̀gọ̀rọ̀ nínú àwọn ẹ̀yà tó kù, bí wọ́n bá kàwé tán, wọn ò tún fi iṣẹ́ àgbẹ̀ ṣeré. Iṣẹ́ àgbẹ̀, ẹ má gbàgbé pé níjọ̀hún àná nígbà wá ṣẹ̀ ni la fi ń ṣòwò lórílẹ̀‐èdè yìí. Ṣé ẹ gbàgbé pé nílẹ̀ Yorùbá wa yìí, bàbá Ògúnnágbòǹgbò nínú olóṣèlú, èèkàn kùgù nínú olóṣèlú tó ti lo ilẹ̀ Yorùbá kọjá, tó ti filẹ̀ ṣaṣọ bora bí aṣọ, olóògbé Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹ wo àrà tí wọ́n fi owó kòkó dá àti àwọn nǹkan ọ̀gbìn míì tó fi di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, orúkọ Awólọ́wọ̀ parẹ́ kò sì lè parun. Bẹ́ẹ̀ bá mọ gbogbo nǹkan tẹ̀yìn ọ̀bá délẹ̀ Yorùbá rí, ṣé bẹ́ẹ̀ ń gbọ́ Cocoa House àbí ẹ̀ mọ́ gbọ́ ni? Cocoa House nílùú Ìbàdàn ní Dùgbẹ̀, ọwọ́ à ń bẹ̀ dọ̀la kòkó ń bẹ̀, owó kòkó ni wọ́n fi kọ́. Ìyẹn mú lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, a wà nínú ebi ha tí í ṣe kékeré. Ẹni tó lè bọ́ ìdílé rẹ̀ fún oúnjẹ mẹ́ta lákòókò tí mò ń sọ̀rọ̀ yìí kò wọ́pọ̀ o. Tí wọ́n jẹ àjẹyó lẹ́ẹ̀mẹ́ta kò wọ́pọ̀ o. Kódà níbi tó lè dé lákòókò tá à ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì oúnjẹ tó ti jẹ láti àárọ̀ jẹta ló ń bẹ ẹnu ẹ̀ bí bá ṣe ń sọ̀rọ̀. Ẹni tó kàn ló mọ̀ o. Gbogbo wa lájọ káṣọ lérí. Ẹni tó bá fìbò sí kún tiẹ̀ ńlá yóò mọ̀ pé nǹkan ṣe. Ǹjẹ́ kò wá ní dáa fún wa báyìí tí a bá lè ṣe tí àáfàá wa yìí tí wọ́n ṣe yìí? Ọ̀gọ̀rọ̀ èèyàn ni wọ́n kọ́ ilé tí ilẹ̀ lọ rẹ́rẹ́rẹ́ nínú àgbàlá wọn tí wọn ò rí nǹkan kan fi ṣe. Bá a bá dá irú ọgbọ́n yìí, a ti rìn débi pé a rí àwọn tí àwọn náà ń sin ẹja, ẹja àrọ̀ nínú ọgbàlé wọn tí wọ́n sì ń rí owó gidi ń bẹ̀. Nígbà tí èèyàn bá ta ẹja àrọ̀ ẹyọ kan ní 2,500, ẹja àrọ̀ ẹyọ kan 1,250, 1,400, tó sì ní àìmọye rẹ̀ nínú ọgbà níbi títí ń sìn wọ́n. À ń fi eléyìí rọ gbogbo wa wípé ẹ jẹ́ ká jí gìrì sọ̀rọ̀ ayé wa. Bí wọ́n bá lé wa lóko, ṣé wọ́n tún lé wa ńlé ni? Kí àwa náà ká ṣe ìgbìyànjú láti máa ṣe ọ̀gbìn. Béèyàn bá tiẹ̀ ta, bó bá jẹ́ ìtòhun àtẹ́bí rẹ̀ ó jẹ, ṣebí kò tún ní mówó lọ síbi tí wọ́n ti ń tà mọ́, tí wọ́n ti kú òun bẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé Àwọn ọmọ lọ báyìí, á tún padà wá nígbà tí àwọn iṣu tí ẹ̀ ń wò yìí tí àáfàá wa Ibrahim ọmọ Àdìó tí wọ́n ń gbìn yìí ní àyíká inú ilé ọgbà bàbá wọn. Tíṣu yìí bá tún wù, á padà wá, á wá ṣe àfihàn iṣu yìí, á tẹ̀lé délẹ̀ tí ó fi di ìgbà tí iṣu yìí bá ta tán, tí wọ́n bá wú kalẹ̀ báyìí, á tún padà fi hàn yín. Kí Ọlọ́run kó dẹ̀ ẹ̀mí gbogbo wa sí, kó fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ìgbésí ayé ọ̀lẹ ọ̀dà nǹkan kan o. Ẹ jẹ́ ká jí gìrì sí iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ àgbẹ̀ òun ní iṣẹ́ ilẹ̀ wa. Ẹni ò ṣiṣẹ́ yọ jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ tòun àdá, wọ́n ní kò tíì pé. Ìgbésí ayé tá a bá ń lò, tá a yọ ti nǹkan ọ̀gbìn, iṣẹ́ àgbẹ̀, tá a bá yọ kó mẹ́, ebi ọ̀pá ìlú náà yóò sì pọ̀ orílẹ̀-èdè ọ̀hún. Lọ́jọ́ ọjọ́ kan lọ́dún tó pẹ́ sẹ́yìn ni mo gbọ́ pé wọ́n ní àwọn orílẹ̀-èdè kan, wọ́n ní wọn ò ní ilẹ̀ tó gba kí wọ́n gbìn nǹkan sí. Wọ́n ní tí wọ́n máa ń ṣe ni pé wọ́n kọ́ ilé dẹ́kìn, wọ́n wàá mú ìlẹ̀dú, wọ́n lọ kọ́ látàwọn orílẹ̀-èdè kan, wọ́n wàá kó lọ sí ìlú yẹn, ìní wọ́n ń tà fún wọn. Orí dẹ́kìn, èmi ò mọ̀lú yẹn bí mo ṣe ń sọ yìí, bóyá àrùn ọmọ Yorùbá ti ń gbé orílẹ̀-èdè tí mò ń sọ yìí, tí wọ́n máa jẹ́rìí, tí wọ́n máa bá wa tẹ àtẹ̀ránṣẹ́ sí abẹ́ fídíò yìí nígbà tó bá jáde. Wọ́n ní wọ́n wàá da ìlẹ̀dú yẹn sí orí dẹ́kìn, ibẹ̀ ni wọ́n ti máa gbin gbogbo tí wọ́n bá fẹ́ gbìn. Tòmátò ni o, àgbàdo ni o, iṣu ni o, nǹkan kan ni o, èrè ni o, ibẹ̀ ni wọ́n ti gbìn. Wọ́n sì ń jẹ àjẹyó àti àjẹsẹ́kù lórílẹ̀‐èdè tí mò ń sọ yìí. Ká má wàá sọ àwa tí Ọlọ́run fún ní ilẹ̀ ọlọ́ràá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé tá a wà yìí, tí wọ́n bá wú gbogbo sìmẹ́ǹtì tó wà ń bẹ̀ ní ìsìn, tí wọ́n bá ní wọ́n fẹ́ fi ṣe ọ̀gbìn, ẹ kàn fún láàyè bí oṣù mélòó kan, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbìn nǹkan bẹ̀, á mọ̀ yọmọ yọmọ wù tá a sì mọ̀ jẹ. Eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà. A tún padà bọ̀ láìpẹ́ nígbà tí iṣu yìí tó bá wù àti àwọn tòmátò tí wọ́n ń gbìn yìí. Ẹ kú ojú lọ́nà wa o. Ẹ Àgbẹ̀lọba lẹ́tọ̀ ní ìkànnì ti Kingston Media TV, your best online television lórí YouTube. Ẹ máa bá wa subscribe, ẹ máa like fídíò wa, ẹ máa bá wa share káàkiri, kẹ̀dẹ̀ máa bá wa ṣe kíni, kẹ̀ máa tẹ àtẹ̀ránṣẹ́ kí lè rò tiyín náà. Ẹ wọ́n ní kú iṣẹ́ àmọ́ òmùrí oníṣẹ́ yá. Nígbà tá a tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rí, àlejò mi Àfà Ibrahim ọmọ Àdìó Akíṣọlá Nurudeen lórúkọ tèmi, Àlàjì orúkọ ni wọ́n ń pè ní mátàgbàmọ́lẹ̀. Akíṣọlá Maruf AY Gold tí gbogbo yín mọ̀ sí Young Sugar Daddy ló wà nídìí kámẹ́rà tó ń yà wá, tó tún jópọ̀ tí ó gbé sí orí ìkànnì yìí tí ó di ti ẹ̀ mọ̀ wò. Yòókù tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀ ó. Ẹ kú àmójúbà wa padà lórí ètò tí a pè ní Àgbẹ̀lọba. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín wípé a lọ a padà nígbà tí àwọn iṣu tí àgbẹ̀ wa yìí, ìyẹn Alfa Ibrahim ọmọ Àdìó, tí wọ́n ń gbìn ní ẹ̀yìnkùlé ilé bàbá wọn tó bá wù. Àfáà mi, lẹ́yìn oṣù mélòó ni àwọn iṣu wa ìwádìí tó wù báyìí?
Ẹ ọpẹ́ ní fọ́lọ́run náà.
Ìgbà tá, alhamdulilayi, ìgbà tá a wá kàn yẹn.
Tá sọ̀rọ̀ kẹ́yìn lórí ẹ̀. Sásìkò tá a wà lọ́jọ́ tèmi, ó ti tó bí oṣù 3 sẹ́yìn.
Oṣù 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn súnmọ́ sí pé ọdún tó lọ, oṣù 12.
December ọdún tó lọ.
La wà ń bí.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀ ń gbin àwọn iṣu yìí.
àwọn iṣu
Láàárín December sí àkókò tí a wà yìí, March la wà yìí.
March la wà, bẹ́ẹ̀ni.
March ló fẹ́ tán yìí ni àwọn iṣu yìí ni wọ́n ti wù báyìí. Ah, Ọlọ́run ṣeun o. Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun.
Òròjú níṣẹ́ ọ̀lẹ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ti dòun.
A dúpẹ́ fọ́lọ́run.
Bó o ní títa rẹ̀ ó ti á rí tàgbẹ̀ tí ẹni kò ti ṣubọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni, títà rẹ̀ ọwọ́ Ọlọ́run wà, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ní kí iṣu ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ẹ kú iṣẹ́. Kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn ọ̀dọ́ tó kù bíi tiyín? Kí làmọ̀ràn yín? Kí lẹ lè fi gbà wá lámọ̀ràn?
Tọ́, àmọ̀ràn tèmi ó mú wá gẹ́gẹ́ bí ìwọ̀nba ọgbọ́n òye àti òye tọ́lọ́run fún mi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ síwájú, òní pé kéèyàn máa ṣe ọ̀lẹ. Wọ́n sọ pé ọ̀lẹ ni ọ̀ráyé wá, ọ̀lẹ nìkan sì ní ààyè ò gbà.
Ibi gbogbo ló gba alágbára.
Alágbára. N tó dáa jù òní kéèyàn jọ ń gbìyànjú, kéèyàn jọ ń gbìyànjú. Téèyàn bá ti wá ń ṣègbìyànjú rẹ̀, kó mọ̀ wá bẹ́ẹ̀ náà kọ́ náà ń dé
ìgbìyànjú ládé.
Adé. Ibi tẹ́mi ti gbọ́rọ̀ pé a fẹ́ máa gbin nǹkan, kò ń ṣe bóyá ibi tí ó ti bẹ̀rẹ̀ lélẹ̀. A ti ṣe àwọn ìgbìyànjú kan síwájú tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ pé a gbin nǹkan, a gbin Nǹkan.
nǹkan.
Àmọ́ ìgbà tá a ṣe àwọn ìgbìyànjú yẹn, Ọlọ́run kádàrá, a fẹ́ wálẹ̀ láti fi máa gbin nǹkan, a rí ilẹ̀. Àmọ́ ìgbà tó wá dọlọ́rọ̀ pé torí èyí tẹ́mi ṣẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀ ní kéèyàn ṣe ní àgbẹ̀ aládàá-ńlá. A wá ṣe wàhálà lórí bá ti ráwọn tán bá wa lo katakata lérí ilẹ̀. Àkọ́kọ́ tọ̀ sọ́dọ̀ ti àwọn ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn local government tó súnmọ́ ibi tílẹ̀ wà, wọn ní katakata ńlẹ̀.
katakata
Àwọn tó dẹ̀ jẹ́ aládàáni táwọn ní katakata lọ́dọ̀ tí wọn, bí ká máa fi èní dá ọ̀la fún yín, ká máa fọ̀la dá ọ̀túnla fún yín.
Ọ̀túnla.
Ọ̀rọ̀ wọn ò sáà jẹ́ ọ̀kan lẹ́yìn ìgbà tó ọ̀pọ̀lọpọ̀ owó tó ti bọ́ sí wọn ní ọwọ́.
Ọwọ́.
So ìyẹn ṣe kọ́kọ́ mú ìrẹ̀wẹ̀sì bá ìrẹ̀wẹ̀sì bẹ́ mi lérí ọ̀rọ̀ pé a gbìn nǹkan, a gbìn nǹkan. Àmọ́ ìgbà tó Ọlọ́run tó wá kádàrá tó mú tó wá bá pàdé lórí afẹ́fẹ́ pé èèyàn máa ṣe tún lè dọ́gbọ́n kan sí ẹ̀ǹkùlé ilé rẹ̀ láti tún máa gbin nǹkan. Ọlọ́run kádàrá èmi jẹ́ ẹni tó ṣe pé mo nífẹ̀ẹ́ sí pé ká ṣe iṣẹ́ àgbẹ̀ yìí. Mo jẹ́ pé yẹ kó tún dá kí tún mìíràn náà kò tún ní wàhálà pé àkúnwálẹ̀ káàkiri. Àwọn ṣe wàhálà pé àwọn tí ó bá yàn àpá oko, bá yàn kọ ebè, kò sí wàhálà nínú.
Wọ́n pòkó. Ebè.
Jẹ́ ń ṣe gbìyànjú ara mi, òun ló bí eléyìí. Ìgbìyànjú tí màá, ìmọ̀ràn tí màá fún àwọn ọ̀dọ́ ni pé èyí tó bá jẹ́ pé tí kálukú náà bá nífẹ̀ẹ́ sí, tó mọ̀ pé mo ní passion fún nǹkan yìí, ẹ̀mí mi fà mọ́ nǹkan yìí, níṣẹ́ ìgbìyànjú ká má ṣọ̀lẹ lórí ẹ̀. Ká má jẹ́ kó jẹ́ wípé àwọn ìṣòro tó bá ń dojú kọ níbi pé nǹkan tí mo nífẹ̀ẹ́ sí yẹn, ká má wá jẹ́ kó kọ́kọ́ dí wa pé mi ní ṣe gbìyànjú mọ́ ní orí ẹ̀. So challenges ó mọ̀ wá, àdojúkọ ó mọ̀ wá lérí gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe. Àmọ́ ìyẹn ni kí èèyàn má jákàn lérí nǹkan tó yẹ tó bá fẹ́ ṣe.
Irú iṣẹ́ ọ̀gbìn báyìí, èyí gan pé kéèyàn má níṣẹ́ owó àbí òwò.
Bẹ́ẹ̀. Kò dín èèyàn lọ́wọ́ iṣẹ́ òjò èèyàn bó ṣe rí nù.
Kódà béèyàn jó ṣiṣẹ́ ìjọba. Eléyìí ò pé kéèyàn má lọ ibì kankan.
Rárá o.
Sójò sì ti ń rọ̀ sí báyìí.
Òjò ti rọ̀ sí bóyá bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. Àmọ́ ibi tó Ọlọ́run tó fi ba dé báyìí, à ń bomi rẹ́, òun ló pọ̀ jù.
Ẹ̀ ń bomi sí bẹ́ẹ̀ ṣe ń bomi sí ńjọ́ kìíní àná náà ni ẹ̀ ń rọ́ omi sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bó ṣe rí nù. Mi ìdáwọ́ ìdúró. Àmọ́ bí bomi sí rẹ̀ náà ṣe ojoojúmọ́, bóyá bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀mẹ́ta, kò jù bá náà lọ. Kò ń ṣe iṣẹ́ ojoojúmọ́ pé a máa gbogbo ojúmọ́ ṣá.
Lójoojúmọ́.
Ẹlòmíì tẹ́lẹ̀ mọ̀ wò pé ní ṣé mo máa ráyè kí wọ́n máa bomi sí ẹ̀yìn nǹkan ọ̀gbìn lójoojúmọ́? Rárá o, kò ń ṣe ojoojúmọ́.
Ṣé mọ̀ pé tí ó bá pé ilẹ̀ ẹlẹ́ ni ẹ gbìn sí, ẹ mọ̀ roko mọ́.
Bóyá bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Bẹ́ẹ̀ni,
Ṣé eléyìí náà ṣé ó nílò kéèyàn roko mọ́?
bẹ́ẹ̀ni.
Ṣé àwọn kókó téèyàn ò fẹ́ ṣé wọ́n mọ̀ wù mẹ́?
Àwọn kókó tí èèyàn ò fẹ́ ń wù ń bẹ̀, àmọ́ èèyàn máa fọra fọwọ́ fà kúrò ní orí ẹ̀ ni.
Ìrọ̀rùn lèyàn mọ̀ fi tú.
Kò ń ṣe nǹkan tó jẹ́ pé kò ń ṣe iṣẹ́ gbogbo ìgbà. Bóyá bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lóṣù náà ni iṣẹ́ tèmi.
Owó tẹ wá fi ra ajílẹ̀ tèlò.
Kò sí ajílẹ̀ kankan lórí ẹ̀, mi ò fi ajílẹ̀ kankan sí.
Ẹ fàjílẹ̀ sí.
Mi ò ná ₦1 báyìí lórí ajílẹ̀, ajílẹ̀ kankan ò sí ńbẹ̀.
Iyẹ̀pẹ̀ wo ni, ṣé àwọn iyẹ̀pẹ̀ wa náà ni ẹ bù bẹ́ẹ̀?
Àwọn iyẹ̀pẹ̀ àdúgbò yìí náà ni, àwọn iyẹ̀pẹ̀ náà ni mo kó jọ òun ló wà nínú àpò.
Ṣé ń lẹ kó sínú ẹ̀?
Àlọ́ mi ò ra iyẹ̀pẹ̀ láti ibi kankan.
Kì í ṣẹlẹ̀ dù.
Rárá o, kò ń ṣe ilẹ̀ dúró. Àwọn normal iyẹ̀pẹ̀ tó wà káàkiri àyíká wa náà ni, òun ló wà nínú ẹ̀.
Lẹ́bù sí ló jẹ́ kí iṣu ó wù báyìí.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Kábíyèsí Elédùmarè.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Alfa Ibrahim ọmọ Àdìó. Ìgbìyànjú ọjọ́ òní, oṣù kejìlá ọdún tó kọjá, December 2021 ni wọ́n bẹ̀rẹ̀ kínní ìtawárí tí ń jọ wá lójú pé àá ọgbọ́n wo ni wọ́n wá ń dá yìí. Wọ́n dá ọgbọ́n ọ̀hún ọ̀pọ̀ rẹpẹtẹ o. A fi ti tòmátò, a fi ti ìyẹn náà, a fi hàn yín. Ó wà ń bẹ̀ tí wọ́n ti gbìn òun náà tó ti wù. Ọlọ́run ló mọ iye tòmátì tí wọ́n lè rí nínú èyí tí wọ́n gbìn kalẹ̀ yẹn. Bákan náà bí iṣu yìí, kí Ọlọ́run kó dẹ̀mí gbogbo wa sí, kó fún wa ní àlàáfíà. Kí ìlú wa kó má dojú délẹ̀. Nígbà tí wọ́n bá ń kérò iṣu yìí náà, á gbìyànjú, á tún wà ń bẹ̀ ní agbára Ọlọ́run. A ní rí jù báyìí lọ lórí ètò Àgbẹ̀ Lọ́ba fún èyí. Nígbà tá a tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rí, ó dàbọ̀.
Tá a bá sọ̀rọ̀ nípa Ìtura tó ní gbogbo ntẹ̀ fẹ́ lọ́wọ́ tó wẹ̀ òdẹ̀ gajara lọ. Jot Hotel and Suites ní ká nara ká dẹra ká ṣeré ayọ̀. Jot Hotel and Suites náà ni wọ́n wà number 3 Oyèwálé Adéṣiyàn Close, Àṣìbódìjà Road, nìbàdàn. Ṣé tàwọn yàrá ọlọ́yẹ wọn ni ká sọ ni, tàbí tàwọn oúnjẹ aládìídùn láwọn agbègbè tó fanimọ́ra àfi bí ọgbà Édẹ́nì? Jot Hotel and Suites, Royal Suite wọn ò lẹ́gbẹ́, bẹ́ẹ̀ làwọn standard room wọn kà sí àrà ni. Conference hall wà fún gbogbo àwọn onípàdé lọ́lọ́kan òjọ̀kan ní Jot Hotel and Suites. Iná wọn kì í ṣẹ́jú, ètò ààbò lọ́dọ̀ wọn ó dájú gan ni. Àwọn òṣìṣẹ́ wọn jáfáfá, car park wọn ó gara gan. Ohun jíjẹ àti mímu tilẹ̀ yí àti tòkèrè ó wà lọ́dọ̀ wọn. Jot Hotel and Suites wà ní number 3 Oyèwálé Adéṣiyàn Close, Àṣìbódìjà Road, nìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08031234567 àti 08087303640. Jot Hotel and Suites, simply superior.
Legal Kingston Media TV online television. Ó ṣe kí n ó là.